Ọ̀tẹ̀ ni ẹ olórí burúkú ni ẹ, ọmọ ẹ ò ní jèrè, alálẹ̀ fò ní gbé ẹ, játijàti rédè tó bá gbẹ̀yàn rú ẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni agbára alálẹ̀ fò àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu.
Ó ti gbà,
Abúlé bá ẹ, abọ́mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta. Bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má béèrè lọ́wọ́ ara ẹ̀.
Kó gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lójú mi. Kò sí pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá ńlá bàbá wù náà bàbá ńlá bàbá mi tẹ̀lé gbó. Kó bọ́ ta kó wá sọ lójú mi. Wọ ẹ tẹ́ ẹ sọ pé wèrè àgbà kí abikẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rè é.
Mi ò wá fi mi òjò mi òjò
Ayé bàbá ẹ kò ní Sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́tẹ́ jókòó bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣò ó. Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ pólísì ọ̀kẹ́ lọ sọ. Sọtọ́. Njọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tí ó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni. Tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́
Ọ̀rẹ́ ẹni. Oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Òní dá fún ẹ. Òní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀. Kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọtọ́.
Irú ọmọ
Dọ̀bálẹ̀. Àṣepọ̀ fún ẹ. Ṣé lu bàbá ẹ débi? Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀. Ṣé lu bàbá ẹ débi? Sọtọ́. Sọtọ́. Èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà mo fi Wàsíù jẹ balẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí, mi ò
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀. Ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ balẹ̀. Sọtọ́. Sọtọ́ ẹ báyìí.
Kábíyèsí, mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rún ẹlẹ́wọ̀n.
Ó lọ, kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbí baálẹ̀?
Mo tí mo retí ni pé mo fẹ́ rún ẹlẹ́wọ̀n, máa rún ẹlẹ́wọ̀n. Mo tí mo kó Ó lọ ọlọ́pàá, máa rún ẹlẹ́wọ̀n.
Ọ fòye lọ ẹ. Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rún ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kẹ́kulé gbọ́, kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká alálẹ̀ fọ yìí, ò fẹ́ jẹ alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sìnkú ọmọ ni, ó máa fi àjò ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Sọtọ́, sọtọ́ yìí, sọtọ́ yìí, sọtọ́. Màálù jẹra, àkàrà jẹwọ, ẹni ọba bí ire kí lákàá ẹ lọ.